Nílé iṣẹ́ wa, Ọmọ Bàbá Total Cure Services, a máa ń gbani nímọ̀ràn lórí ọ̀nà tí ó tọ́ láti lo èso jíjẹ, ewé àtegbò fi ṣe ìwòsàn àwọn àìsàn àti àrùn tí ó bá ń dààmú àgọ́ ara. A sì tún máa ń lanilọ́yẹ̀ nípa ọ̀nà tí a fi lè rí ìwòsàn àti ìtọ́jú tó péye lórí àrùn karùn tí ó bá ń da àgọ́ ara wa láàmú. Bẹ́ẹ̀ ni a máa ń tọ́ni sọ́nà lórí ohunkóhun tó lè fa ìdíwọ́ àìrí oyún ní tàbí ṣe ìdènà àìrọ́mọbí. Bẹ́ẹ̀ bá ń kẹ́fí ohunkóhun tàbí ṣe àkíyèsí àwọn àmì kan lágọ̀ọ́ ara yín, ẹ pè Ọmọ Bàbá Total Cure 07030743062, 08051448914 tàbí 08026788015. Lẹ́ẹ̀kan sí, fún àlàyé tàbí ìgbaninímọ̀ràn lórí àìsàn tàbí àrùn tó bá ń dààmú yín lágọ̀ọ́ ara, pè nọ́mbà yìí: 07030743062, 08051448914 tàbí 08026788015. Ẹ̀dá ń gbìyànjú, Ọlọ́run Ọba ló ní ìwòsàn.